Fi wá wẹ́ o, ìwà ẹni ní tẹ́nitẹ́ni, ẹ̀ẹ́fín ní ìwà rárú, àmì ìdánimọ̀ ẹ̀dá ni. Tá bá ń sọ pé ká fi wá kún ayé ṣe, ká ṣe pẹ̀lẹ́ o, kó má lọ di dọ́bùdọ́bù o. Ìgbà pẹ̀lẹ́ kì í fọ́ o, àwọn pẹ̀lẹ́ kì í yá. Ohun abá fẹsọ̀ mú o, ìrọ̀rùn ní gbọ́dọ̀la. Ẹni abáwádé là ń bàrẹ́lé, ẹni ajá bá wà lájà ń bà lọ. Pàtàkì fẹsẹ̀ sílẹ̀, ìyẹn ti ń dájú. Èéfín ni wà dandan ni àárọ̀. Ẹni ò bá wá fi wá kún wáyé ṣe, ohun tó máa sọnù ló pọ̀. Ẹ̀dá kan ò máa lè tẹ́wọ̀n lọ́rùn ẹ̀dá ni. Tá bá ń sọ pé ká fi wá kún wáyé ṣe, ká ṣe pẹ̀lẹ́ o, kó má lọ di dọ́bùdọ́bù o. A kì í gbélé ẹni ká fọrùn rọ o. Àfọwọ́fà tí ẹ rí ẹ ló ṣàyédògún. Òkúròrò kì í kóyànjọ, òmùní sáfúnni ni. Ẹni àbíyí láwùjọ òun làbùkù máa ń wá kiri ni. Ẹ̀ẹ́fín ni wà o, ká ṣe pẹ̀lẹ́ o. Kí la lè fi wá wẹ́ o? Ìwà ẹni tẹ́nitẹ́ni, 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 tẹ́nitẹ́ni. Àmì ìdánimọ̀ ẹ̀dá ni. Bẹ́ẹ̀ ni. Bàbá ń sọ pé ká fi wá kún ayé ṣe, ó má lọ di dọ́bù dọ́bù o. Ó má lọ di dọ́bù dọ́bù o. Ìtìjú nù ẹ̀wù ó kọjú ẹ̀ sẹ́yìn lọ. Ó ṣe bí ẹni ààyè ń fẹ́ ní jayé lò. Kò ní tẹ́lọ̀rùn kò kó ní mọ́ra kì í.
Mojí! Mojí! Bọ́ síbí, bọ́ síbí. Mo rò pé o ní oúnjẹ mi ti ṣe tán ni. Oúnjẹ eléyìí ló gbélẹ̀ fún mi kí n jẹ. Ah, eléyìí ló gbé sílẹ̀ fún mi kí n jẹ. Nígbà tí ṣe kórí ẹ̀ dàrú, Mojí ló gbé eléyìí fún mi. Láì ṣọmọdé, láì ṣàròbó. Nígbà tó ò ní fẹ́ ya wèrè. Ṣé tí ìyá ẹ̀ bá wá síbi ṣe ń tó máa gbé?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mọ́mí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ jọ̀ọ́, kí gangan lẹ fẹ́? Ẹ wò, láyé láyé yín, mo sọ, I repeat, ní ayé ní ayé yín, ẹ má ever dárúkọ ìyá mi mọ́. Kí ló dé? Ká tó wí ká tó fọ̀, ẹ̀dẹ̀ máa dárúkọ ìyá mi mọ́, gbé ìyá mi wá fọkàn bí ni. Kí ló ṣẹlẹ̀? Tó bá fún yín lẹ́yìn ọkàn ẹ máa ló kéré, tó bá fún yín mẹ́rin ẹ máa ló pọ̀ jù. Kí gangan lẹ fẹ́? Ṣé kó mú báírà tìwé wá fún yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kíni kíni? Ẹ wo, ẹ lọ́jọ́, ẹ lọ́jọ́.
Mojí, èmi ló ń ṣe báyẹn bá sọ̀rọ̀, ló ń bá mi sọ̀rọ̀, ló ń pariwo.
Ẹ ti frustrate mi ni. Mommy, you have frustrated me. What is it? What is it? Anytime tí mummy mi bá wá síbi, kò sẹ́ni tí ó máa mọ̀. Gbogbo ará àdúgbò mọ̀ pé yóò kọ́ wa bí. Kí ló dé? What is it? This is what they call frustration, and I refuse to be frustrated.
Ohùn ẹ ti ń le sí mi, Mojí. Ohùn ẹ ń le sí mi.
Ó ń loud o, ó ń loud gan ni. Kí ló dé?
Ṣé o fẹ́ nà mí?
Mi ì lè lù yẹn, iná òde lè lù mí. Ẹ lè lù mí torí ilé ọkọ mi ni mo wà. Ẹ̀yin náà lọ sí ilé ọkọ yín. Kò sí nǹkan tó ṣe fún yín pé tó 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 ta yín lọ, ṣé kí n kú ni àbí kí n kúkú forí gbá? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ lè ṣe lè èèyàn yóò lè pa rẹ̀. Ẹ̀rí bá yẹn fọ́ sí, ẹ máa lọ sílé ọkọ yín. Kí ló dé? Ẹ máa lọ jọ. Ẹ máa lọ, ẹ ti tẹ́, ẹ máa lọ. Ẹ tẹ́ ẹ fàtẹ́tẹ́ dì. Ẹ máa lọ jà lẹ́kẹ̀ẹ́ tó lànà, ẹ máa lọ jọ. Ẹ ṣe nu wọ́. Kí ni? Ẹ lọ jọ. Ẹ lọ, kí ló dé náà? Ẹ lọ máa fọ́ sí, kí lẹ fẹ́? Kó tó bá fẹ́ ní kẹ́ ẹ sọ, kẹ́ ẹ sọ, tí mi kọ́ bá fẹ́ kẹ́ ẹ sọ kó tẹ fẹ́. Kí lẹ fẹ́? Ṣe ní bẹ́ẹ̀ ti tẹ́, ẹ ti dákẹ́. Ó tán. Kí ló dé?
Gbẹ̀bí tó bá jẹ̀bi kì í gbàmọ̀ràn bámọ̀ràn bá dé. Àfi ká ní sùúrù fún wọn ni ká má padà wá jẹ̀bi ni tó bá yẹ lù jára.
Ìyá Ṣadé.
Ẹ káàárọ̀.
Kí mi rárá rárá, ìwọ aláìda èèyàn yìí, èèyàn burúkú ni ẹ́, èèyàn burúkú.
Kí ni mo ṣe?
N tó ṣe ní àná, n tó bá mi dánwò láyé láyé láyé.
Má bá mi dọ́rú ẹ̀ wò mọ́, má bá mi dọ́rú ẹ̀ wò mọ́ o. Ọmọ mi láàrin ọjà yìí o, mi ò fa wàhálà o, mi ò fa wàhálà. Ṣùgbọ́n tí wàhálà bá dé, o mọ̀ pé mo dúró déédéé o, o mọ̀ pé mo dúró gidi gbà, mo dúró gidi gbà. Báwo ni kí kọ́sọ́mà máa bọ̀ lọ́dọ̀ mi kó fẹ́ wá rajà, kó wọ́n máa wọwọ́ sí, kó máa fà láṣọ, ọ̀dọ̀ ẹni kó ti wá rajà, ọ̀dọ̀ ẹni kó ti wá rajà? Kí ló dé wọ́n lálájẹ tiẹ̀ ò ní wá ni?
Èmi ṣáwọ́ sí kọ́sọ́mà. Ẹ gbà mí. Ọjà tí kọ́sọ́mà wá bèèrè lọ́wọ́ mi gan mi ò ní. Mo dẹ̀ sọ fún ní à lọ sọ́dọ̀ ìyá Gbénga o, bóyá ó máa ní, ó dẹ̀ lóun ò lè dé wájú ẹ̀, kí lẹ́jọ́ tèmi.
Gbẹ̀ngà ibo ló ti sọ bẹ́ẹ̀ fún ẹ? Ìyá Ṣadé àgbàlagbà tó ń parọ́. Ta ló ṣe wèrè?
Ó mọ̀ pé mi náà ṣọmọlúwàbí o.
Wà á tẹ́ o.
Èmi á tẹ́.
Wà á tẹ́ o.
Èmi á tẹ́.
Wà á tẹ́ o.
Èyí á
Mo ṣe sọ fún ẹ, wà á tẹ́. Wà á tẹ́, èmi ló nà ká sí lójú. Èmi ló nà ká sí lójú.
Ọlọ́pàá,
ẹ tẹ wá mú mi.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni mọ́mì Ṣadé?
Èmi ni mọ́mì Ṣadé, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọ́n fẹ́ rí yín ní àgọ́ wa.
Mọ́mì Gbénga, ìwọ fi ọlọ́pàá mú èmi. Jọ, kí la gbé, kí la jù ná?
Èmi àti ẹ ò lẹ́jọ́, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn.
Mọ́mì Gbénga, ti bá yín yanjú ẹ̀.
Ẹ ṣe, ẹ ti bá wa yanjú ẹ.
Ó ti yanjú ni.
Ó ti yanjú. Àwọn tó jù wá lọ, wọ́n bá wa dá sí kó tó lè níyanjú.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Mọ́mì Táwà.
Ẹ ṣiṣẹ́ yín.
Ẹ bá mi wo gbá.
Ó dà mà, ó dà mà.
Ṣọ̀rẹ́ mi àti ẹ tajọ máa mú lọ́jà yìí.
Ó ti yá lọ́dọ̀ àwọn tó jù wá lọ.
Tajọ máa mú. Èmi àti ẹ.
Àjọ lọ ṣà ń bẹ̀.
Ok. Round one lélẹ́yìí, round two ń bọ̀ o. Ẹ jẹ́ àlọ́, ẹ bá mi wo gbá.
Ilé máa ga o. Wọ́n rojú ẹ̀ lẹ́ẹ̀kan.
Tó yẹ kó mo travel, mo ṣe fẹ́ travel tẹ́lẹ̀, kí làbá máa sọ? Kò bá sùn police station mojú àbí? Ó ti mọ̀ wá woman pé oníwàhálà èèyàn kan ni. Nígbà tó ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà yẹn, bá dẹ̀ ti fi sílẹ̀.
Ṣé mo bàjà ni? Kọ́sítọ́mà wá bá mi, ọjà tí kọ́sítọ́mà béèrè lọ́wọ́ mi, mi ò ní. Mo lè ní kí kọ́sítọ́mà lọ bá kọ́ lọ rà lọ́wọ́ ẹ̀. Ìyẹn mo ń bá kọ́sítọ́mà sọ, bó ṣe wá attack mi nìyẹn. Ó lè mi fẹ́ gba kọ́sítọ́mà òun. Kí n tó ṣẹ́jú pẹ́, bó ṣe mọ́lọ́pàá dé nìyẹn.
Sórí, mo wà fún níwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ rẹ̀. Nígbà tó ti mọ orí èèyàn tó yàn yẹn, jọ bá mi pátì. Mi ìfẹ́ wàhálà. Kí n travel kọ́kọ́ mi má balẹ̀ bí tí mo wà. Kí n tún rò pé bí àwọn tún ti arrest ìyàwó mi. Jọ, o ti gbọ́?
Mo ti gbọ́.
Jọ o.
Ìyá Gbénga, Ìyá Gbénga, sórí lẹ́yìn àpọ̀lé àbùkù ló kù. Òyìnbó ní too much of everything is bad. Ọ̀kọ́ra, ọ̀kọ́ra, òun wà tó dára. Àkìlódé? Ìwọ àtẹ̀yàn jà, wọ́n lè bá yín sẹ̀kẹ̀ láàrin ọjà, ó lè tó lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Yéè, Ọlọ́run ọba, kí ni mo ṣe fún ẹ̀gbọ́n? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó ṣerú eléyìí fún mi? Kí ló dé tó fi ọ̀tá mi ṣe ọkọ fún mi? Ṣé tí èmi àtàrà àtàbàjà, ṣé ẹ̀yin ará àtàlẹ́ yẹ kó gbèsè?
Ẹ̀yin ẹni máa gbèsè tó bá jàre, ṣùgbọ́n eléyìí ó jẹ̀bi totally.
Ẹ ẹ tó ṣíwọ́ ẹ báwo ló ṣe mọ̀? Ṣọ́wọ́ abẹ́ ẹ̀
ní ìwà síbẹ̀ kọ́ nígbà táwọn èèyàn ti lè pè yín tí wọ́n bá yín parí ẹ̀, ṣó yẹ kó tó pọ̀ ọlọ́pàá?
Ẹ kò fọlọ́pàá lójú gbogbo wa lọ.
Ọlọ́pàá lójú gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá lójú wa lọ, òun náà ló yẹ kó bá wa dá sí.
Ìyá Gbénga, ó dára, ó ṣe ọmọlúwàbí rárá rárá, ó jẹ̀bi totally, totally.
Bàbá Gbénga, ó ti wá dà. Ṣé o ní láti òní lọ? Mo ti rí pé wàhálà ti wà láàrin mi àti ẹ.
Kí ni mo ṣe báyìí?
Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé o rí Aṣadé tó ń gbèsè ẹ̀yìn ẹ̀? Òun ló máa wá ṣèyàwó fún ẹ. Òun ló máa wá gbóúnjẹ fún ẹ. Òun ló máa mọ̀ bó ṣe ń sùn. Òun ló máa mọ̀ bó ṣe ń jí. Òun ló máa mọ̀ bá tó fẹ́ jáde. Bẹ́ẹ̀ ni. Nígbà tó ti prefer láti wà lẹ́yìn ìyá Ṣadé against èmi tí mo jẹ́ ìyàwó ilé ẹ̀, wá sáà ọlọ́run ọba ọ̀tọ̀ọ̀là nínú ilé yìí, agbọ́lọ́wọ́ ẹ̀jẹ̀ àìṣeré. Bẹ́ẹ̀ ni mo sọ. Bàbá Gbénga, láfikún, ṣé o ní láti wákàtí sáà ń sọ̀rọ̀ lọ? Mi fẹ́ kó fi ẹnu ẹ sọ̀rọ̀ sí mi nínú ilé yìí mọ́. Mi fẹ́ gbọ́ ohùn ẹ, ó rùn létí mi rárá, èmi ò lè bẹ́ẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Mi fẹ́ gbọ́ á látẹnu ẹ sí mi nínú ilé yìí mọ́, kó ní kálukú wà láàyè ẹ̀. Àtijọ́ ní lẹ́bọ̀ o.
As your lordship please.
Àtijọ́ ní lẹ́bọ̀ nínú ilé yìí. Má bá mi
Hey, baby.
I miss you, baby. I'm now the supervising manager in my company.
OMG. Oh, God, that's good news.
Told you.
Oh my God, this is good news.
Wíwà nínú ayé mi tí wà nínú ayé mi ó nípa tó ń kó tó pọ̀. Kò sígbà tí mo jáde tí mi ò kí n fẹ́ rántí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àdúrà àti ìfẹ́ tó ní sí mi ó ń jẹ́ kí gbogbo nǹkan tá à ń ṣe kó máa lọ létòlétò.
God, I love you.
I love you, baby. Mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe tí mo lè fi gbàgbé ẹ̀. Mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe lẹ́yìn ẹ̀. Mo ti tún wá sọ nǹkan kan fọ́gàá mi. Mo ní pé bóyá kí wọ́n bá mi wáyé fún ẹ níbi iṣẹ́ wọn torí mo ti máa ń miss ẹ jù. Ó máa ń lò bí alẹ́ easy fún mi yẹn kàn. Ṣé wàá ṣe? Nítorí pé dájú ọkọ ẹ ló níbi tá a ti ṣiṣẹ́ àná. Ó ló ní fún mi láti ẹ̀.
A lot.
You know, I'm coming. Yes.
Ìyá. I love this house. Mad husband, mad wife, mad house. Lẹ́tà ládẹ́ kọ́ báyìí. Láìsí post office. Ọ̀rẹ́ mi Àyìndé, òbí mi ò gbóhùn ẹ̀ máa kọrin kọ́ lẹ́tà á tún tó ẹ lọ́wọ́. Mo ti ń lọ sí ọjà. Tí ebi bá ń pa ẹ́, lọ sí kitchen kó lọ dáná. Tí ò bá dẹ̀ lè dáná, lọ sí ọjà kó lọ pè ìyá Ṣadé. Ẹnu pé mo dẹ́ lẹ́bi kó jẹ̀bi. Ọ̀rẹ́ mi Àyìndé, bí mi ò gbóhùn ẹ máa forin kọ lẹ́tà àtúntò ẹ lọ́wọ́. Àlẹ́hájì Yàyà Balógun ní Maiduguri, mo rí ẹ lálàáfíà ló wà. Òun la fi ìwé la fi kọ ọ̀rọ̀ síra wa lólé. Máa jẹ́ kí ìyá Gbénga mọ̀ pé òun mad. Bẹ́ẹ̀ ni màá ṣú ẹ pé èmi gan mad ju ẹ lọ, mo mad ju ẹ lọ. Mad plus mad ló má yàrá wọn. Ẹ ìyá Gbénga, ṣé o mọ̀ mí?
Bàbá Gbénga, adé tí náà yẹn ni etí ẹ̀ jí ni òun gbọ́rọ̀ yìí. Ayé ń ṣe o. Bàbá Gbénga, ò fura, ayé ti ń ṣe ẹ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ni mo sọ fún ẹ nínú ilé yìí? Mo sọ fún ẹ pé nínú ilé yìí kó má fi ẹnu ẹ bá mi sọ̀rọ̀ mọ́, èmi náà ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti sọ fún ẹ, mo ní anything tó fún kò fẹ́ bá mi sọ láyé yìí, kó o ní pé wọ́n fẹ́ gba ẹ̀mí ẹ̀ báyìí kọ́ sínú ìwé fún mi ni. Nígbà tí mi fẹ́ jáde nínú ilé láàárọ̀ yìí, tí mo lábàá fẹ́ sọ, kì í ṣe inú ìwé mo kọ́ sí fún ẹ. Kí làbúrò wà bá mi sọ̀rọ̀? Èyí tó bá mi sọ ìmísí tí mo fẹ́ lẹ́sìn, mo kàn fẹ́ kó o mọ̀ wípé mo bí ìní tí mo sọ ni. Mo fẹ́ kó o mọ̀ ní ó jẹ́ fún ẹ lẹ́sìn, ọ̀rẹ́ wá ìgbógbó tí mo fẹ́, ó yẹ kí n kọ́ sí ìwé fún ẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mi ò fẹ́ ààyè tó ti ní mi lára, àtúntẹ̀lẹ̀ lẹ́nu ẹ̀jẹ̀ ó ti ní mi lára, mi ò fẹ́ gbọ́ ọ̀kan lẹ́nu ẹ̀ mọ́.
Tó bá yẹ pé wàá fẹ́ gangan nìyẹn, kò wá mọ̀ pé bó ṣe mad, èmi gan mad.
Ohun tí mo fẹ́ nìyẹn. Oh, nice one! Ìyẹn náà jà, mo fẹ́ bẹ́ẹ̀. Bàbá Gbénga, wà wá rí ìrànwọ́ nínú ilé, wà á ríran wò. Kí ló sọ pé wà á rí mi wò bí ìran.
Eléyìí ti dá sí ọjà community mi. Àríjà lọ́rùn nìyí. Ó mà dá kí cooperation wà láàárín ọkọ àti ìyàwó. Kí tó bá jẹ́ pé bí bàbá Adéǹdé Ibrahim àti ìyá ẹ̀ láti fẹ́ ṣe ṣe ni sọmọ wọn lè ṣoríire.
Wọ́n ní gbogbo àwọn egungun gbòǹ family yẹn, ìjà ni wọ́n fi ń jà lójoojúmọ́ tí wọ́n ń ṣèpè tó máa ń gbọ́dọ̀ wọn. Ṣé lè ṣoríire? Kábíyèsí ìgbà gbọ́dọ̀ wà báyìí, ṣọ́mọ yẹn máa ṣoríire, ṣọ́mọ àmẹ́kì ẹ̀. Èpè lójoojúmọ́, ìjà lójoojúmọ́. Ìyá Gbẹ̀ngà is mad o. Tí o bá rí lọ, very seriously mad, seriously mad. Sórí Badmus, ọ̀rọ̀ yẹn àfi ká débẹ̀ kó tó lè yanjú. Kì í ṣe nǹkan tá a kàn lè dé sọ̀rọ̀ ká pèèyàn lórí fóònù. Tá a bá débẹ̀, a sọ pé iye báyìí la fẹ́.
Ìyá Gbẹ̀ngà, Ìyá Gbẹ̀ngà. Ìjọ wo lè fẹ́ ṣe lè gbà? Ṣé pé gbogbo àti bá ti gbogbo bàbá yọjọ́ ìjà ni ẹ bá máa tó àti lẹ́tà bàbá yẹn sọ̀rọ̀ nínú ilé? Adéga, mo tí ò dá ò dá o, ẹ dúró, ẹ̀kọ́ wo lè fẹ́ fi kọ́ àwọn ọmọ yìí?
Wo, nígbà tí èmi àti ẹ ti bẹ̀rẹ̀ sí jáde, máa ti gbà tó 2,000 letters.
Ó tí o.
Mo fẹ́ tọ́lẹ̀tì, ó máa kọ lẹ́tà mi. Máa ti lọ tọ́lẹ̀tì, èmi náà máa dìgbà ẹ̀ ni. Mo fẹ́ yàgbẹ́, mo fẹ́ fọ́sárì, mo fẹ́ lọ ọjà. Nígbà tí ẹ bá jọ fẹ́ meet ní ọkọ àtìyàwó, mo ní láti kọ lẹ́tà apply jọ̀ṣẹ́ àyè wà láti bára wa lájọṣepọ̀. A ní kò sàyè, mo ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Bá a ṣe ṣe nìyẹn o.
Ẹ bá wọn ṣe sí o, ẹ bá wọn ṣe sí o, kò dáa o, ìyé èmi ń lọ.
Ìgbà pẹ̀lẹ́ kì í fọ́ o, àwo pẹ̀lẹ́ kì í yá. Ohun abá fẹsọ̀ mú wọn, ìrọ̀rùn ní gbọ́dọ̀la. Ẹni abáwádé làǹbàrẹ́lé, ẹni ajá bá wà lájà ń bà lọ. Pàtàkì fẹsẹ̀ sílẹ̀, ìyẹn ti ń dájú. Èéfín ni wà dandan ni àárọ̀.
Bàbá ọdún.
Ẹ pẹ̀lẹ́, ṣé ò sí ẹ ti close ń dà yìí ni?
Ẹ wo, mo ti palẹ̀ mọ́ jàre. Ó dẹ̀bẹ̀ ní kó fẹ́ rẹ̀ mí díẹ̀, mo fẹ́ sinmi. Ó wù mí kí n tètè sùn.
Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́. Ẹ torí ọjà tá a fẹ́ rà, so ọ̀dọ̀ driver yẹn mo ti ń bọ̀ nísìn. Ó ní pé aago 5:30 la máa gbéra. Ẹ lè mọ̀ pé orí ẹ̀ ó gbálẹ̀ gan-an. Tó bá ti sọ pé aago 5:30 báyìí, 5:30 ẹ̀ ni. So ẹ jẹ́ ká débẹ̀ ní aago 5 gẹ́gẹ́, aago 5 fẹ́ẹ̀rẹ̀.
Ah, aago 5 ìdájí láàárọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó dáa, kọ́lọ́n fún wa lókun àtagbára torí ọjà yẹn ṣe nǹkan tó yẹ kéèyàn miss. Kò burú, àá nípàdé ayọ̀ ńgbà yẹn. Màá make sure pé mo tètè dé láago 5 yẹn. Bọ́dà mi, wọ́n ti kó ṣìwé díẹ̀ bọ́ta. Lóṣù ó ti jẹ́ ń lo gbogbo ìwé inú ilé tán. N bá ti ń bọ̀ látọjà lọ́la, màá ṣátà big news wọnú ilé. Ilé kájọ gbóná nìyí.
As usual. Ìwé la tó rí gbọ́ o. Mo ń jí lọ sí ọjà lọ́la ní aago 5:30. Jí mi ní aago 5 as your lordship pleases. Ìjọ ló fẹ́ ṣe lè dá ọ̀nà. Ìjọ ló fẹ́ ṣe lè dá for God's sake. Lẹ́tà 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 ṣé lè kó pa ẹ̀rọ tọ̀? Ìyá Gbénga, Ìyá Gbénga láì ṣe fi dàbí. Mi ò rí eléyìí o.
Ni ó kàn dáwọ́ èèyàn bora ni. Ṣé bí mi sọ fún ẹ yẹ́lẹ́ àná wípé àti máa sùn pé kó o jí mi láago 5, mo fẹ́ lọ sọ́jà láàárọ̀ yìí. Wo nǹkan tá a gbọ́ wí. Aago 8:30 ló ti lù tí mo sì sùn. Ó ti kó bá mi báyìí. Ọjà tó yẹ kí n rà ní ìdájí ní ìsìn báyìí, owó ńlá ni màá lọ fi rà.
Ẹ jọ, nígbà tó ní kí n jí ẹ yẹn, ẹnu ló fi sọ fún mi? Ṣe bí lẹ́tà ló kọ sí mi pé kí n jí ẹ nígbà tá aago 5 dẹ́ lù, mo dẹ̀ kọ lẹ́tà pé aago 5 ti lù.
Bẹ́ẹ̀ ló sọ àgbàyà ni ẹ. Ṣé ṣerú eléyìí ni? Ṣé mo ní ṣerú eléyìí ló yẹ kó ó yẹ kó kọ̀wé sí mi? Ó yẹ kó kọ̀wé sí, ṣé ìwé lè jí mi lórí bẹ́ẹ̀dì mi?
Ìyá Gbénga, kí là ń ṣe léyìí fún? Kí là ń ṣe eléyìí fún? O ò ṣe jẹ́ ká gbàgbé tó ti lọ, ká dẹ̀ start a new life.
Ọ̀rọ̀ ẹ yé mi, o ò fẹ́ kí n ga ni. Ìlara ló ń da ẹ̀ láàmú. Ojú ẹ báyìí mo dẹ̀ ṣe máa ṣe dáadáa láyé mi. Ojú ẹ ni mo ṣe máa ga, máa ga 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 báyìí, wàá máa nà ga báyìí, wàá máa wò mí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ àgbà òṣì rádaràda yìí.
Èmi náà dá o, ẹ ṣé ìwé lè jiyàn, mi ò jẹ̀bi náà. Èsì ọ̀rọ̀ lẹ́tẹ̀ òun ló gbà padà, jí mi láago 5, aago 5 ti lù. I am mad.
Daddy, ẹ mọ̀ all the time orí phone láti máa ń sọ̀rọ̀. Kí mi wá síbi. So mo ń wò pé kí ẹ̀yin àti daddy kẹ́ wá sí ọ̀dọ̀ wa, kẹ́ wá lọ bóyá bí 3 to 4 weeks pẹ̀lú wa.
Ah, ìyẹn mà dáa o. Ó dáa gan, àbí?
Wo bí èmi ò lè ráyè, jẹ́ kí ìyá yín lọ lo ìgbà yẹn lọ́dọ̀ ẹ̀.
Ìyẹn náà tún dáa. Ìyẹn náà tún dáa bẹ́ẹ̀.
Daddy, mo fẹ́ kẹ́yìn náà wá.
Má dà láàmú, má yọ lẹ́nu. Kò ráyè. Ọba yìí ráyè. Má bí kì í ráyè, má bí.
So daddy wà ní lọ báyìí.
Tó tẹ́mi bá wá, tẹ́mi bá ṣe bí 1 month tán, tẹ́mi bá padà sílé, ó ṣeé ṣe kó náà tó.
Ìyẹn náà ló dáa.
But mommy, ṣe fẹ́ gbọ́, ẹ má kó aṣọ oṣù kan dání o. Because tá bá délé mo lè change mind mi pé máa lo 3 months o.
Ó náà wà òkè. Ó wà òkè.
Àbí six, ẹ lè fi wọ́n lẹ̀ fún 6 months. Fún 2 years.
Ayọ̀dà mi, ayọ̀dà mi, ayọ̀dà mi.
Ọba náà bá sí o, o ṣe gan, set up, drive slowly and carefully. Mo dáràn tí mo jí bá mọ wàhálà tó fẹ́ fọwọ́ ara ẹ̀ fà pé kí ìyá Gbénga máa bọ̀ lọ́dọ̀ àwọn, kò ní ṣe láíláí. Ìyá Gbénga, ẹ ṣé o, ṣé jáde o, ẹ ṣé. Ó ti lọ.
Kò tí ì lọ. Ẹjọ́ wo lẹ̀ ń rò?
Mo ní safe journey pé kí wọ́n á délé láyọ̀.
Bàbá Gbénga, ó dàbọ̀, safe journey nìkan ni wọ́n sọ. Mo mọ̀ pé ẹjọ́ mi ló ń rò lẹ́yìn o.
Èmi jẹ́ sọ̀rọ̀ ẹ.
Ọ̀rọ̀ mi ló ń sọ lẹ́yìn. Àwọn ayé á dẹ̀ sọ̀rọ̀ ẹ lẹ́yìn bó ṣe wà yẹn. Ó wà lára ẹ̀, alábòsí ni ẹ́, alábòsí.
Ìyá Gbénga.
Ó wà lára ẹ̀.
I respect.
Ó bẹ́ẹ̀ lọ.
Actually, ìyá Gbénga.
Wọ́n ló mọ̀.
Yeah.
Mommy. Oh. Mommy. Mommy, good morning, mommy. Baby. Mommy. Ẹ káàárọ̀ ma.
Yàrá tí wọ́n.
Ó ti mọ́. Ẹ káàárọ̀. Adúpẹ́ ma. Ẹ wo, oúnjẹ ti ready in dining. Ọ̀ ṣé kí kúkú bá yín gbé wá kẹ́ jẹ breakfast ní orí bẹ́ẹ̀dì?
Ọkọ ẹ̀ ń kọ́?
Ah, ó ti lọ síbi iṣẹ́ ma.
Ẹ Gbénga ṣe kí ni?
Ó ti lọ sí ibi iṣẹ́ ma.
Gbénga lọ síbi iṣẹ́ láì jí mi kó dágbére fún mi.
Ah, mummy, ẹ lè jẹ́ kẹ́rù bá mi. Ẹ ó máa ń lọ ibi iṣẹ́ náà.
Ah, ìwọ ọmọbìnrin aláìdá èèyàn ni ẹ o. Ó ń gbọ́ ọmọ mi pamọ́ fún mi nìyẹn o.
Mummy, mo ṣe.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Oh, mommy, I can't do that. Mommy, ó máa ń lọ ibi iṣẹ́, ó lọ ibi iṣẹ́.
Ó jẹ́ ibi tó ń lọ ibi iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lẹ́yìn tí mo dẹ̀ wá mí, ṣé kò yẹ kó sọ fún mi láàárọ̀ yìí? Màá ní o, mò ń lọ ibi iṣẹ́ o, kí n dẹ̀ súre fún gẹ́gẹ́ bí abiyamọ.
Mummy, mi kò ní Gbénga.
Ìwọ kọ́ ni Gbénga sí mi.
I don't mean it like that. Ẹ má
Má bàa mi sọ yìí mo tí ò ní súnmọ́ jáde.
Ẹ má bínú.
Ọmọ mi kúrò nínú ilé láì ṣe kó dágbére fún mi pé òun ti ń lọ.
Ẹ má bínú ma.
Láàárọ̀ kùtùkùtù tó yẹ kí n fẹ́nu mi súre fọ́mọ mi. Ẹ́ ìwọ ọmọbìnrin, má tẹ̀ mí lójúmọ́lẹ̀ o.
Ẹ má bínú.
Má tẹ̀ mí lójúmọ́lẹ̀ o.
Mummy, mo jí ni mo.
Mo jí ní kíníkí. Mo jí kọ́ mo sùn ni.
Ẹ má bínú.
Ṣó yẹ kí n sọ fún ẹ pé ọmọ tiẹ̀ náà ṣe bẹ́ẹ̀ fún ẹ? Ṣó yẹ kí n sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ẹ má bínú.
Kò Mi jáde.
Ṣé oúnjẹ yín wá?
Kó ṣe kú ọwájú mi, ó fọ́njẹ lọ mi, ó jẹ kọ́. Ayé abiyamọ wo ló pè mí?
Ẹ má bínú.
Tó yẹ kó jí mi, kó sọ fún mi pé ọmọ mi ń lọ iṣẹ́ kí n lè súre fún. Oníranù. Ìyẹn náà wá bá mi bí tó bá dé.
This is a welcome thing. Àwọn ilé ètò kéré o. Ẹ mọ̀ pé ṣe dé ní welcome.
Yeah, ebi ọ̀hún kan ti ń pa mí gidi.
Mọ́mí mọ̀ pé ṣe dé ní so ẹ bá mi manage ẹ má worry.
Ẹ bá ló tẹ̀.
Ojú ẹ̀fọ́ yìí máa dà. Kí ló ṣẹlẹ̀?
Kí lélẹ̀?
Ògúfe ẹ̀bà tẹ̀fọ́ ni mà.
Mojí, dúnú dúnú, èèyàn mélòó ló fẹ́ jẹ oúnjẹ yìí?
Oh, mummy, I'm sorry, ó kéré. Ẹ̀yin nìkan ni mo lè fi mọ̀.
Èmi nìkan ni mo fẹ́ jẹ adúrú ẹran yìí, adúrú ẹran tó pọ̀ tó yìí lẹ́yìn kan ṣoṣo. Ẹ gbà mí, Mojí ti bà tèmi jẹ́. Ṣé lè ṣe ń jẹ́nu lẹ́yìn rè ní adúrú ẹran yìí lẹ́ẹ̀kan ṣoṣo níjókòó ẹ̀kan? Mojí kò dáa, ètò ṣe fún mi yóò dáa, ó fẹ́ bà ti Gbénga jẹ́ rèé. Ẹ onígbèsè ni ẹ ni, àti fún lọ́rọ̀ ni ẹ ni, táṣọ òṣòro. Dúró, tí ìyá ẹ bá wá síbí bó ṣe máa fún rèé o, ó dá mi lójú pé àti ẹ̀tún jù báyìí lọ.
Rárá mà, tí mummy bá wá ẹran méjì mo máa fún un.
Èwo ni rọ́ọ̀ṣì tó ń pa fún mi? Nígbà tí iṣẹ́ mi ni mo bí ẹ tó kó adúrú eléyìí fún mi, tí ìyá tó bí ẹ gangan gan wá bí wà wá kó eléyìí fún, kò ní tó ìlọ́po mẹ́ta eléyìí tí wà kó fún yẹ nínú owó ọmọ tèmi. Àìjẹkújẹ lélẹ́yìí, ìjẹ́ òṣì jẹ́ àpà lélẹ́yìí. Ẹwọ ẹran, ẹwọ ẹran, ṣàǹkó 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 ṣàǹkó. Eléyìí yóò wà pọ̀. Wo sórí bó ṣe rí, bí mo ṣe máa gbé dání rè tọkọ ẹ̀ àfidé, màá wá ṣàlàyé pé Gbénga, Gbénga, etí ẹ mélòó, wọ́n ti rán ẹ lọ oko gbèsè. Nígbà wọn bá ń ṣerú eléyìí fún ẹ̀jẹ̀, wọ́n ti rán ẹ lọ. Èmi jẹ́jẹ́ òṣì o.
Tẹ́ ẹ bá jẹ́ mo lè bá yín jẹ mà.
Ẹ ń kò jẹ́ bẹ́ẹ̀ ṣe ń jẹ nǹkan yín tẹ́lẹ̀ kí n tó dé náà rè, wàá lè bá mi jẹ, wàá jẹ. Èmi ò jẹ́ o. Ẹ ti ẹ̀ gbọ́, èjì ò mà nídìí mi. Nígbà tí mo bá kọ̀ tí mo bá ní mi ò jẹ́ nísìn, ṣe bẹ́ẹ̀ ni kò kàn lè jókòó kó débi tí aya dé, kó máa kó mi bíi tí kàlùkàlù ní. Èmi náà wá bẹ́ẹ̀ jẹ́, máa jẹ́ dọ́ba. Sórí ẹ̀ báyìí. Ìní fọwọ́ kàn kí n lè rí inú jẹ ẹran yìí. Ẹran yìí gan ni màá wá tẹ̀ bàtì. Kó o kún síbẹ̀, èmi náà bẹ́ẹ̀ jẹ́.
Má gbé o, má gbé o, má gbé o.
Ìyá Gbénga ló tún flash mi.
Bàbá Gbénga dẹ̀ máa dé ní tiẹ̀ nìyẹn. Ó yẹ kó mọ̀ pé tí mo fẹ́ bá wọn sọ ó ṣe pàtàkì ni mo ṣe ń flash. Ó dẹ̀ pé padà.
Ẹ̀lẹ́ ìyá Gbénga.
Ẹ̀ló bàbá Gbénga.
Èwo la tó ní gbọ́ o?
Wo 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 n tí mo rí bí ó rí o. Ìjẹkújẹ ayé là ń jẹ lè Gbénga mi. Ṣé orí tá a bá fẹ́ jẹun lẹ́ẹ̀kan báyìí? Bí ẹran 12, 15, bí 20 ló máa kó sórí tábìlì lẹ́ẹ̀kan náà. Láwọn ẹran tó dọ́ṣọ́ dọ́ṣọ́ dọ́ṣọ́. Àwa ní Gbénga òralẹ̀ débi tí ó kọ́lé. Bí èèyàn bá náwó bí eléyìí, báwo náà ni ó ṣe kọ́lé?
Ìyá Gbénga, tí wọ́n bá fún ẹlẹ́ran 10 tó bá pọ̀ jù, tí wọ́n á dẹ̀ jẹ méjì tó lè jẹ́ bẹ́ẹ̀ wà dé ìgbé yòókù fún wọn.
Ní kí ni? Gbogbo èmi mi ń jẹ o.
Ó jẹ tán. Ìwọ náà fẹ́ kọ́ ọmọ ẹ kọ́lé lóòótọ́. Wọ́n ní kó jẹ́ olólè egun, wọ́n ní kó sọ́nù, olẹ́ran wà ń bẹ̀.
Tí mo bá kọ̀ tí mi ò bá jẹ, àwọn fúnra wọn náà ni wọ́n padà jẹ. Àbí kí wọ́n dànù, wọ́n fi ṣòfò ni. Gbogbo ẹ̀ mọ̀ ń jẹ́ o, wọ́n ṣe ń wá gáàkì, bẹ́ẹ̀ lèmi náà ń dà sọ́hùn.
Ẹ wo wo bí wo bí, ṣé o mọ̀ pálejò ló jẹ́ ń bẹ̀ yẹn? Kò ní dá káwọn ọmọ yẹn tún mọ̀ wẹ́ pé àyà ẹ̀ tó ti débi, ó mọ̀ pé ó kanra, ó mọ̀ pé ó kanra.
Mo ń fi sùúrù sí náà ni. Mo kàn fẹ́ kó o mọ tó ń ṣẹlẹ̀ nínú ni. Mo fẹ́ kó o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí ni. Nílé Gbénga, ìnákúnà ni mo jí ń bọ́mọ wá náwó ẹ̀ o. Iná àpà òun ló ń bá wa náwó. Yóò bẹ́ mi náà bẹ́ ọmọ mi.
Ìyá Gbénga, ó lè change tàyè máa fi parẹ́. Ẹ jọ tó yọ ọlọ́ọ̀bà tó yẹ kó o tún gbé ìwà ẹ débẹ̀ yẹn? Àlejò ló jẹ́ sọmọ yẹn, má jẹ́ kó tún mọ̀ ẹ́, má jẹ́ kó tún mọ̀ ẹ́. Wọ́n yá lẹ́ka credit mi ti fẹ́ tán, máa pẹ́ máa lè ta. Ìyá Gbénga, seriously mad anytime, every time.
Àmọ́ nítòótọ́ tó ọmọ àlè lọmọ tó ń pè wọ́n jí yìí. Onínàkúnà gbáà ni. Lẹ́yìn ò bá fura tí ó fi bàtà yé Gbénga jẹ́, èèyàn máa ní mọ̀. Àmọ́ bẹ́ẹ̀ ni ọmọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Baby, mi ò mọ̀ nǹkan tí mo ṣe fún mummy. So mo ń rò bóyá o lè bá mi bá wọn sọ̀rọ̀. Mi ò bóyá mo ṣe nǹkan fún wọn tí mi ò mọ̀, tí mo lè fẹ́ sọ. Bí pé wọ́n máa ń bí pé mi kì í ṣe nǹkan right lójú wọn, wọ́n fi máa ń concern gan. So mi ò mọ̀ bóyá o lè bá mi bá wọn sọ̀rọ̀, please.
Anyway, mo ti wọ́n kó sọ wípé ẹni tí tó bá ṣe fún kó má bínú. Okay? Ó ti dàgbà. And mi ò fẹ́ kó take gbogbo ọ̀rọ̀ wọn personal, like ẹni tí tó bá ṣe kó má rí ìbínú sí. You know she's old. But àwọn náà mọ̀ gbogbo bó ṣe máa ń ṣe. So, ìwọ ni mo tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí kó má bínú. Ó ti kò yẹn sí. I want you to take your time and study her very well. She's a very nice woman and you know that. Please, mo fẹ́ kó máa bínú lórí ọ̀rọ̀ anything tó bá ṣe lójú má bínú. Okay?
Okay. 4:30. Okay, sorry.
Baby, are you okay?
What? Yeah, I'm fine. I'm just tired.
Sorry. Oh, that's my baby. Come, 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 come.
Mọ́mì, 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 mọ́mì. Ẹ káàárọ̀ mà. Mọ́mì, ẹ wò ó yẹ ìdìde, ẹ wò, Gbénga ti fẹ́ jáde o.
Kí ni aago wí náà?
4:30 a.m.
Aago 4:30.
Ẹ ọmọ yín jáde ní 5 and it's just 30 minutes from now. Mo wá ní kí n wá jí yín.
Gbénga ń jáde láago 5.
Bẹ́ẹ̀ ni mà.
Níbo ló ń lọ? Kí ló ń wá kiri? Iṣẹ́ wo ló gbé fún?
Èmi kọ́ mo ránṣẹ́ ibi iṣẹ́ ni. I think they have a board meeting at 6 or something.
Ó ṣe láti wá jí mi láago 4:30 lóru. Tí mo ṣe ń sùn lọ́wọ́.
Ẹ ti gbàgbé ni, ẹ̀yin náà lè sọ pé kí n make sure pé mo jí yín kó tó di pé ó lọ síbi iṣẹ́ pé ẹ fẹ́ ṣe àdúrà.
Gbẹ́nu ẹ sọ̀hún jàre, gbẹ́nu sọ̀hún. Aláìda èèyàn. Ṣé mo mọ̀ pé téèyàn bá jíyàn lásìkò tí ò tí ì yẹ kó jí, orí fífọ́ máa bẹ̀rẹ̀. Torí fífọ́ bá ti bẹ̀rẹ̀, ẹ̀jẹ̀ ríru dé. Tẹ́jẹ̀ ríru bá ti dé, ikú nìyẹn. Ọmọbìnrin, má pa mí, má pa mí o, má pa mí o. Ah, dúró ná, ṣé ìyá tiẹ̀ ò kí ń sùn mọ́jú lẹ́yìn lọ́hùn? Ẹ kó rẹ kó lẹ́gbẹ̀ẹ́ mi, ó jẹ́ kí n wó oorun ọ̀hún sùn padà.
Mọ́mì, ẹ má bínú mà. Ẹ má bínú mà. Ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Ah, ó sì wá bẹ́ẹ̀ ni, wọ́n ní má bínú, má bínú tó sọ lórí.
Ẹ má bínú.
Kò wá ló kó lẹ́gbẹ̀ẹ́ mi, kó lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ má bínú. Ẹ má bínú, mọ́mì. So, Daddy, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Daddy, mommy she's frustrating my effort. Ẹ wo, kò sí nǹkan tí mo mọ̀ ṣe nínú ilé yẹn. Ẹ wo ilé ọkọ mi tó jẹ́ pé ó máa ń dùn tẹ́lẹ̀, ó ti fẹ́ máa gbóná mọ́ta mi. Tí má gbóúnjẹ fún mummy, mummy àní oúnjẹ tí mo gbé fáwọn ti pọ̀ jù, ṣé nǹkan tí mo fi owó ọmọ àwọn ṣe lélẹ̀? Tí mi bá gbóúnjẹ fún wọn, wọ́n ní ẹ̀mí ò fáwọn lóúnjẹ o. Tí má tún gbé wọn ní ẹwọ ẹran tí mo fáwọn, wọ́n tún fún wọn lọ́wọ́ lẹ́ran ti pọ̀ jù. Daddy, I swear I'm frustrated. Mo máa para mi. I'm just gonna poison myself. I'm tired.
Má ṣe yìí. Ẹ Mojí o, oromọdé ò máa wòdì, ìyẹ́ ẹ̀ ló má ṣá.
Oh,
Ẹ o kò lè yẹ, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Oromọdé is ọmọ kékeré adìyẹ.
oh yeah.
Àwòdì is àṣà tó máa ń jẹ adìyẹ.
Okay.
Ọmọ kékeré yóò lè mọ̀ pé òun ni Ṣáyẹn fẹ́ jẹ.
Yeah, because wọ́n kéré, wọn lè mọ nǹkan kan.
Wọ́n ìyá jẹ yẹn máa mọ̀, á máa protect ọmọ yẹn. So ìwọ ò mọ̀ ìyá Gbénga. Ìyá ọkọ ẹ máa dì.
Ah.
Mojí, ìyá Gbénga ti fi orí gbálẹ̀ kékeré, ó yá wèrè gan. Èmi àti ìyá Gbénga ti gbé nílé for 6 months tá a sọ̀rọ̀ síra wa rí. Tẹ́lẹ̀ pé lẹ́tà la kọ, àkànjẹ́kẹ́ mọ̀ ni. Mo fẹ́ lọ tọ́ílẹ̀tì lẹ́tà, mo fẹ́ jẹun lẹ́tà, lẹ́tà ni màá fi reply yẹn. So nǹkan ẹyọ kan ni solution sí problem ẹ, má poison rẹ. Òun ni tó bá ti gbé gbígbóná wá, gbé extra gbígbóná gbé fún un.
Ah.
Tí ìyá ọkọ ẹ tó bá náwó sí ẹ lójú, ó kàn náwó sí ẹ, kò tí ì bá ẹ lójú o, yọ ọjọ́ méjèèjì.
Ah. That.
Tí ìyá ọkọ ẹ bá kàn ẹ́ níkù, fọ́pọ̀ wọ̀ lórí.
Ah. Daddy, I can't, daddy, gbogbo nǹkan, I can't, èmi ò mi understand nǹkan tẹ́ ń sọ.
Tí ìyá ọkọ ẹ wò tó kàn náwó bọ̀ báyìí, fọ́ etí ẹ̀.
Ah. Daddy.
Solution yẹn tí o bá ti gbé gbígbóná tó ju tiẹ̀ lọ fún ayọ̀ ní balẹ̀, èmi lèmi ò lè ṣe. Ó lè adé sọ pé pàpà díẹ̀. Tí ọkọ bá kàn mọ́ ọmọ lórí ẹ̀ báyìí, lọ yé dànù. That's all.
Ah. Daddy, ìyọkọ, ọmọ mi ò mọ nǹkan, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, I don't understand. Ewu daddy, normally on a normal good day tí mo bá ń bí mi, àwọn nǹkan tẹ́ sọ mo lè ṣe. But ìyọkọ mi, ẹni ìyọkọ mi mad gan.
Bẹ́ẹ̀ni.
That's a difficult task. But mi ò lè kọ́ ọ̀rọ̀ sí yín lẹ́nu. Ma try, I will try my best. But daddy, tí mo bá wá ṣe, ṣé ẹ máa sọ fáwọn èèyàn pé ìlẹ̀ ni kí n ṣe?
Ṣé kìí ṣe wè fún ẹ?
Kò ẹ má wọ̀ nígbà tẹ́ tó sọ pé ẹ̀ẹ́dẹ̀ kí n parọ́.
Àní mo sọ fún ẹ pé tó bá náwó bọ̀ lórí ẹ̀ báyìí, bẹ́ẹ̀ orí ẹ̀ final yẹn. Ìyá ọkọ ẹ̀ yàwó ètò ìdí kọ́, ó tún ní kọ́ mú.
I will try.
I gave you a direct order. Do it. Kí ẹ owó tó máa fọ mọ́tò.
Mojí! Mojí! Bọ́ síbí, bọ́ síbí. Mo rò pé o ní oúnjẹ mi ti ṣe tán ni. Oúnjẹ eléyìí ló gbélẹ̀ fún mi kí n jẹ. Ah, eléyìí ló gbé sílẹ̀ fún mi kí n jẹ. Nígbà tí ṣe kórí ẹ dàrú Mojí ló gbé eléyìí fún mi. Láì ṣọmọdé, láì ṣàròbó. Nígbà tó ò ní fẹ́ ya wèrè, ṣé tí ìyá ẹ bá wá síbi ṣe ń tó máa gbé?
Ẹjọ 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 mọ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹjọ kí gangan lẹ fẹ́? Ẹ wò, láyé láyé yín, mo sọ, I repeat, ní ayé ní ayé yín, ẹ má ẹ̀fà dárúkọ ìyá mi mọ́. Kí ló dé? Ká tó wí ká tó fẹ̀dẹ̀ máa dárúkọ ìyá mi mo gbé ìyá mi wá fọkàn bí ni. Kí ló ṣẹlẹ̀? Tó bá fún yín lẹ́yìn ọkàn ẹ máa ló kéré, tó bá fún yín mẹ́rin ẹ máa ló pọ̀jù. Kí gangan lẹ fẹ́? Ṣé kó mú báírà tìwé wá fún yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kíni kíni? Ẹ wo, ẹ lọ́jọ́, ẹ lọ́jọ́.
Mojí, èmi ló ń ṣe báyẹn bá sọ̀rọ̀, ló ń bá mi sọ̀rọ̀, ló ń pariwo.
Ẹ ti frustrate mi ni. Mommy, you have frustrated me. What is it? What is it? Anytime tí mọ́mí mi bá wá síbi, kò sẹ́ni tó máa mọ̀. Gbogbo ará àdúgbò mọ̀ pé yóò kọ́ wa bí. Kí ló dé? What is it? This is what they call frustration and I refuse to be frustrated.
Ohùn ẹ ti ń le sí mi, Mojí. Ohùn ẹ ń le sí mi.
Ó ń láàdù o, ó ń láàdù gan ni. Kí ló dé?
Ṣé o fẹ́ nà mí ni?
Mi lè lù yẹn, iná òde lè lù mí. Ẹ lè lù mí torí ilé ọkọ mi ni mo wà. Ẹ̀yin náà lọ sí ilé ọkọ yín. Kò sí nǹkan tó ṣe fún yín pé tó tẹ̀yìn náà, ṣé kí n kú ni àbí kí n kúkú forí gbá? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ lè ṣe lè èèyàn yóò lè parẹ́. Ẹ̀rí bá yẹn fọ́ sí, ẹ máa lọ sílé ọkọ yín. Kí ló dé? Ẹ máa lọ́jọ́. Ẹ máa lọ, ẹ ti tẹ́, ẹ máa lọ. Ẹ tẹ́ ẹ fàtẹ́tẹ́ dì. Ẹ máa lọ́jà ẹ̀rẹ́kẹ́ tó lanú, ẹ máa lọ́jọ́. Ẹ ṣe nu wọ́. Kí ni? Ẹ lọ́jọ́. Ẹ lọ, kí ló dé náà? Ẹ lọ máa fọ́ sí, kí lẹ fẹ́? Kọ́tẹ́ bá fẹ́ nìkẹ́ sọ kẹ́ sọ, tí mi kọ́ bá fẹ́ kẹ́ sọ kọ́tẹ́ fẹ́. Kí lẹ fẹ́? Ṣe ẹni pé ti tẹ́, ẹ ti dákẹ́. Ó tọ́. Kí ló dé?
Gba etí mi, ó fẹ́ nà mí.
Mojí! Mojí! Come back! Who are you?
Mojí, your wife.
You are nobody to me if you don't respect this woman. Màmá tèmi lélẹ́yìí.
Kí mo ṣe fún wọn?
Wait. Màmá yìí ló bí mi tó fi láǹfààní àti rí mi. Ṣó ti yẹ ń sìn? Màmá mi sọ fún mi wípé ìwọ fẹ́ lu àwọn.
Ah!
Ìwọ Mojí.
How can I say that? Mommy, mo ah!
Máa fọ́ orí ẹ̀.
Má nà ó, má nà ó, má nà ó, má nà ó.
Gbẹ̀ngà, I swear you're hurting me. Mọ́mí tẹ́ pé mi àti wọn pálọ̀ la wà táwọn wo fíìmù tá bẹ̀rẹ̀ sí play ludo. Mọ́mí tẹ́ nà mí lẹ́ẹ̀mẹ́ta.
Ah! Èmi, èmi Mojí.
Ẹ̀yin. Ah! I didn't do that.
Mọ́mi, ó ti yé mi, ẹ má worry. Mojí, ṣé wà á ti yá ẹ lẹ́jọ́ ń play ludo ni àbí màmá tó bí èmi? Àní bo ló ti rí ludo yẹn? Ta ló rà wálé? Ta ló yá lọ́wọ́ ẹ̀ nínú estate?
I wanted to say card.
Ṣé what lẹ́ ń play ni àbí normal card?
What?
Oh, mọ́mì mi mọ big two, wọ́n mọ big three, wọ́n mọ hold on, wọ́n mọ general market. You are very stupid. Oh, ó yà ẹ́ lẹ́nu pé mo sọ, mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ ni. Tí o bá ti lè respect ẹni tó jókòó yìí, kò sí nǹkan kan tó ń ṣe nínú ilé mọ́. Ó yẹ mo mọ ibi tí gbogbo àwọn nǹkan yẹn wà. Gbà mí ní ìṣẹ́jú kan láti bẹ̀ mú fẹ́ jáde.
Gbẹ̀ngà, I swear you are hurting me.
Gbẹ̀ngà, má bínú o, má bínú o.
You are really hurting me.
Bóyá kí n máa lọ lé bàbá Gbẹ̀ngà o, bóyá kí n máa lọ. Báyọ̀ rẹ̀ kó lẹ́gbẹ̀ẹ́ mi. Onírọ̀ òṣì, èmi ń ta káàdì, èmi ń ta lúdò.
What's wrong with you, Bobo? Kí ló ṣe ẹ́ náà? Ṣé ò ń bínú sí mi?
Why tí mo fi ní bínú sẹ́? What is your problem? Kí ni gbogbo rà dáadáa tó ń ṣe yìí náà? So ṣé nǹkan tí mo bá ẹ sọ ò fẹ́ gbọ́ ni àbí kí ni tí mo gbélé yìí? Ṣé òun mọ̀ ṣeré ni? Kí ló fẹ́ fọ wàhálà láàárín wa àti mọ́mi? Mo love màmá tó ń wo yẹn gan. Seriously. Anything tó bá ṣe sí mi ló ṣe sí. Tó bá múnú bí bó ṣe wà yẹn, màá bínú sí ẹ gan. Mi ò fẹ́ rí anybody, mi ò mọ bẹ́ẹ̀ ni wọ́n ṣe important sí mi tó bá wojú ẹ̀ máa wojú ẹ̀.
Mi ò lè rí mọ́mí fi náà, Gbénga. Is it possible? Hmm?
Meanwhile, ìwọ sọ pé o like wọn pé wọ́n wá síbí. Wọ́n dẹ̀ débi tán sí òun bá wọn jà. Kí ló ń ṣẹlẹ̀?
Baby. Mm. Bobo, baby. Bobo. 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 Gbogbo ìtọ́.
You are not serious. I'm not serious. I'm serious this time. I'm serious.
Bobo.
Mi ò fẹ́. No, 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 no. Ah, normal time tí màá lò iṣẹ́ náà ni mo fẹ́ lò.
Mọ́mí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mọ́mí náà, ẹ má bínú, please, I'm sorry.
Èmi máa bínú.
Ìyá Gbénga,
Ìṣọ̀lá.
ẹ má bínú sọmọ yín. Ọmọ kékeré ló ṣe. Gbogbo nǹkan tó dẹ̀ ṣe mo ti bá wí. Ó dẹ̀ ti gbọ́. Ẹ̀yin náà ṣàrẹ̀ kó ti change ǹsìn. Àbọ̀ nǹkan ló ń kúnlẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ má bínú. Àbí bí kan wà tẹ́ fẹ́ tì sí?
Ẹ kò sí.
Àbẹ́fẹ́ kí n fẹ́ ìyàwó mi ni.
Ah, irọ́ o. Àbẹ́ ò fẹ́ yàwó lé mi o. A lè ṣe yẹn. Ó sàn lè bínú.
Baby, let's go.
Ṣe ẹ ṣe káàrí káàrí. Ibi iṣẹ́ yá kọ́ yẹn.
Mo ń bọ̀, mo fẹ́ sìn, so kí wọ́n bá yín sọ̀rọ̀ oúnjẹ yín ń dá ẹni bọ̀, mo fẹ́ ká gist nígbà tó yẹ. All right then.
Kò burú ọkọ mi.
Mami, ó dà wọ́n.
Mo ṣe jẹ́jẹ́ o.
Yes, ma.
Àlọ́ rí àbọ̀ rí o. Òní á san ẹ́ o.
Mọ́mí, ẹ wá. There's something tí mo fẹ́ fi hàn yín kitchen. Ẹ ṣọ́ ọ̀pọ̀ ìbínú sí mi.
Yà, ìyẹn ti tán. Ìyẹn ti lọ nìyẹn.
Ẹ jẹ́ kí ẹ tó wá farabalẹ̀ jẹ oúnjẹ yín. So mọ́mí, ẹ wo iṣu ibi tí iṣu wà.
Rice wà níbí pẹ̀lú spaghetti, ẹyin rẹ̀, indomie rẹ̀, iyọ̀ rẹ̀, ẹ̀gúsí rẹ̀, ata ni, káún rẹ̀, magí rẹ̀, thyme curry. Ṣe rí ẹyin àti indomie, ó dáa gan fún àgbàlagbà, àgàgà kan wá dín sí i, ah, ó máa ń dùn bí wèrè ni.
Kí wá ní ìtumọ̀ gbogbo eléyìí tó fi ń hàn mí?
Ìtumọ̀ ẹ̀ ni wípé tí ebi bá ti pa yẹn, máa bọ́ sí kitchen wá dáná fún ara yín.
Mojí.
Má.
Kí èmi bọ́ sínú kitchen kí n dáná oúnjẹ fúnra mi?
Bẹ́ẹ̀ ni, gáàsì rèé. Tẹ́ ẹ̀ bá mọ gáàsì lò, màá ra stóòfù fún yín. Tẹ́ bá ti wá rí i pé stóòfù náà ó ní yín lára, ẹ má worry mọ́ mi, mo fún yín privilege láti lo iná igi lẹ́yìn síìsì tẹ́ ẹ̀ ní tẹ́ lọ́rùn. So anything tẹ́ bá ti fẹ́, ẹ ṣe fúnra ara yín. Freezer wà ń bẹ, kó ẹran tó bá jẹ́ ẹran 20, anything, go ahead and eat it, ma.
Mojí.
Ma. Oh, okay. Ọ̀rọ̀ yìí ti yé mi. Ok, láàárọ̀ gbà tí ń gbé gánjáde. Ok, ẹ̀rọ bóyá oúnjẹ tó wà lórí dání orílẹ̀-èdè tẹ́ bá débẹ̀, màmá yìí mú kọlẹ̀. Oúnjẹ mi ni o, ẹ má try yẹ o. Wọ́n mẹ̀wọ̀n pẹ́ ní tẹ̀lọ́rùn, ẹ mọ̀ ẹ ní tẹ̀lọ́rùn. So kẹ́lẹ̀ wà ní tẹ̀lọ́rùn náà ni mo ṣe fi gbogbo ẹ̀rọ yín lọ́rùn. Anything tẹ́ bá ti fẹ́, ẹ bọ́ sí kitchen kẹsì fúnra ara yín. Ṣé ti gbọ́? Ṣé dẹ̀ mọ̀ pé ilé ọmọ yín lẹ wà, gbogbo nǹkan tí ó wà nílé ẹ̀ láṣẹ lórí ẹ̀, kálẹ̀ ẹ̀ láṣẹ lórí ẹ̀, tẹ̀lé wọ kitchen mẹ́mọ̀ kí department wọ everything ẹ gbọ́ àyẹ̀wò kan rí time gbogbo ẹ̀ nìyẹn.
Kí èmi bọ́ sínú kitchen kí n dáná oúnjẹ fúnra mi?
Bẹ́ẹ̀ ni mà, kẹ bọ́ sí kitchen, ìyá Gbénga, kẹ dáná fúnra ara yín. Mọ́mí, ṣe mọ̀ pé máa ń wò yín láti jọ, ṣe mọ̀ pé ẹ̀ ní tẹ́ lọ́rùn láàrin èmi àti yẹn, mọ̀ pé ẹ̀ ní tẹ́ lọ́rùn. Ẹ wò mọ́mí, ẹ jẹ́ sọ àṣírí kan fún yín. Ṣe rí bí mo ṣe wà, ó ń gbá lórí mi gidi, ó ń gbá lórí mi gidi gan ni, ṣíṣe wá lórí mi. Mo kàn máa ń wò yín láti jọ ẹni, èmi náà gbádùn o. Àmọ́ nísìn, ṣe rí gbogbo èyí tí mo ṣe fún yín, preamble ni, pre kíni, preamble ni.
Kì í ṣe ìwọ ló kúnlẹ̀ ló bẹ̀ mí nísìn. Ṣé òun mú mi ṣeré ni?
Mọ́mì, ṣe rí èmi àti yín nínú ilé yìí, àjọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo àtijọ́ mo kàn máa ń wò yín ni o, èmi àti yín aṣọ bẹ̀rẹ̀ nínú ilé yìí ni. Mojí lémi tó o dẹ̀ mọ̀ mí, tó o mọ̀ mí. Ah! Gbénga ti dáràn. Ọ̀rọ̀ rẹ ṣé ìyàwó lélẹ́yà àbí sowó náà?
Kí ara mọ́ mi lè balẹ̀ tó báyìí. Mo ní tẹ̀lé. That is actually right. Ah! Mo máa frustrate ìyá yìí.
Wọ́n á ló kó wa
4,000 sir.
4,000 naira. Ṣé lè nìkan àbí àti ti tẹ́lẹ̀?
Pẹ̀lú ti tẹ́lẹ̀ ẹyọ kan tó wà fi sẹ́yìn jẹ́ kó jẹ́ 4,000.
Bóyá mo tiẹ̀ máa wá sọ́fíìsì ń wá rí ọ̀gá yín nítorí mi ò mọ ìtẹ̀dẹ̀ tó ń ṣe mọ́. Náà shirt yẹn ń sìn kán wà níbẹ̀ tó jẹ́ pé bí apá ẹ̀ báyìí ó ti dọ̀tí. Ẹ̀dẹ̀ sọ pé ẹ ti lọ náà ni ẹ park ẹ̀ máwọn ẹ̀ tí ẹ kó wá the other time. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má bínú sir. Mo máa tuntun ṣe sir.
Anyway, mi ò tiẹ̀ bá wọ̀ lẹ́jọ́ náà. Ọ̀gá ẹ̀ mọ̀ bá lọ́wọ́, you can go. Ah, mami.
Ìṣọ̀lá.
Oh. Yes.
Mo fẹ́ yára rí ẹ lánàá.
Kí ló ṣe yín?
Ẹ kò sí nǹkan kan. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Kéde.
Kò ṣe. Jọ ọkọ mi, mo fẹ́ bẹ̀ ẹ́. Mo fẹ́ kó yọ̀ǹda mi, kó jẹ́ kí n máa padà sí ọ̀dọ̀ mi.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ìyá Gbénga. Wọ́n sọ fún mi. Mo mọ̀ pé ẹ̀yin lẹ bí mi. Ẹ̀yin lẹ tọ́ mi láti kékeré débi tí mo dé. Mo mọ̀ yín dáadáa. Ohun tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi. Kí ló dé?
Ìṣọ̀lá, inú mi dùn pé o mọ̀ ìyá tó ní. Nǹkan wà.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Ṣé o rí gbogbo pẹ́pẹ́ fúrú tíyàwó ẹ̀ máa ń ṣe sí mi? Lójú ẹ̀ ló ti máa ń ṣe o. Tó bá ti pẹ̀yìn dà tán báyìí, n tó ń fojú mi rí kò kéré. Èmi ò dẹ̀ fẹ́ da ilé ẹ̀ rú. Torí ẹ̀ mo ṣe rò wípé àsìkò tó ó yẹ kémi náà padà sílé ọkọ mi. Ojú ayé lásán ló ń ṣe fún mi. Mi ò dẹ̀ fẹ́ kọ́mọ kan wá rí mi nírí pé ẹ̀yọ ọkọ òun, òun ni ò jẹ́ kóun gbádùn ilé ọkọ òun. Jẹ́ ẹ máa lọ ilé bàbá Gbénga o, ó tó gẹ́.
Ìyá Gbénga, mo jíṣẹ́ yín, mo dẹ̀ ti ní kẹ́ jẹ́ ká dáríjì, ẹ̀dẹ̀lẹ̀ ti dáríjì. Mo dẹ̀ rí pò náà ti change torí lójú mi ó máa ń kúnlẹ̀ dáadáa lóòótọ́ tá a dẹ̀ rí. Kò dẹ̀ sí nǹkan tó ṣe tó dàbí àléébù lójú mi fúnra mi náà. Àjọ wà ló lé gan ni tí gbogbo àjọ ń sọ̀rọ̀, àjọ ń dunnú, àjọ ń ṣeré. Bẹ́ẹ̀ ṣe wá ń sọ ìtẹ́ tí wọ́n á sọ yìí sìn yìí ló fẹ́ rú mi lójú díẹ̀, ó ń ṣojú ayé àbí kí ni nǹkan tẹ́ sọ.
Ṣé mo wá ń parọ́ mọ́ ni?
Mo ṣe máa lẹ́ ń parọ́. Ó fẹ́ yé mi náà ni. Kódà ju gbogbo ẹ̀ lọ. Ìyá Gbénga, ẹ má lọ. Ẹ má lọ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ láti sìn lọ máa máa ṣọ́.
Wàá máa ṣọ́.
Máa máa ṣọ́. Gbogbo tó bá ń ṣe, tó ń ṣe ní kọ̀rọ̀ tí ò ṣe lójú mi, á ṣàjọṣojú gbogbo mi. Máa máa ṣọ́, máa lọ. Ẹ má kúrò bí ẹ jọ̀ọ́.
Màá wá ràn ẹ́ lọ́wọ́. Má wulẹ̀ ṣe wàhálà pé o fẹ́ ṣọ́. Sórí ọjọ́ kíjọ́ tó bá tún ti gbé wàhálà ẹ̀ dé, tó bá ti ń ṣe bó ṣe ń ṣe yẹn, èmi á pè ẹ́ lórí aago. Gbogbo tó bá ń sọ, wàá máa fi tí ara ẹ̀ gbọ́. Ìgbà yẹn wàá wá mọ̀ pé onírọ́ nìyẹ́ ẹ̀ àbúrò.
Ìyá Gbénga, Ìyá Gbénga, ẹ ṣáà máa lọ.
Mo ń dá ẹ lóhùn.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má kúrò níbí.
Mo ti gbọ́.
Wíwà yín bí mi lè rí sọ bínú mi ṣe dùn tó. Àwọn kan tá à ń dáwọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, mo fẹ́ tó gbogbo ẹ̀ papọ̀ fún yín. Mo mọ̀ pàdúrà yín ó ń gbà lórí.
Kò burú.
Ẹ jọ̀ọ́, ẹ má kúrò níbí. Tó bá jẹ́ ohun tẹ́ fẹ́ gbọ́ nìyẹn.
Ọ̀dà. Mo ti gbọ́, mo ti gbọ́. Èyí tèmi náà sọ yẹn, ìwọ náà gbọ́ bẹ́ẹ̀. Tó bá ti gbé wàhálà ẹ̀ dé, máa pè ẹ́. Wàá fetí ẹ gbọ́, wàá wá mú ìyá ẹ lónírọ́.
Mojí, Mojí, màá.
Hello, mommy.
Ẹ ṣé o rò pé àsìkò ti tó tó yẹ kí n jẹun báyìí?
Mọ́mí, ẹ ti gbàgbé rules ni.
Rules nínú ilé yìí.
Oh, ẹ rántí rules inú ilé mọ́.
Bóyá kó rán mi létí.
Ok, rules ni wípé tí ebi bá ti ń pa yín, ẹ máa dìde fúnra yín, ẹ máa lọ dáná fúnra yín kitchen.
Èmi kí n bọ́ sí kíchìn fúnra mi kí n dáná oúnjẹ
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ lọ dáná fúnra yín.
nínú ilé ọmọ mi.
Ẹ má bínú, èmi ò mọ̀ pé ilé ọmọ yín lẹ́wà, ilé ọ̀rẹ́ yín ni mo rò wé yẹ wa. Ẹ jọ̀ọ́, kí ló dé ṣé fẹ́ dùn yín ni? Kí ló dé lè dáná? Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, tẹ́lẹ̀ bá ti parí ìjọba sí kitchen kẹ́ lọ dáná, kí ló dé gan-an? Ẹ wo, mo sọ fún yín o, let this be the first and the last time, mọ́mi, láyé láyé yín, with due respect ma, ní ayé yín, ẹ bá pè mí, ẹ bá pè mí bí pé nǹkan gidi ẹ pè fún màá débi, ẹ máa wá bá mi sọ̀rọ̀ oúnjẹ òṣì kan, ẹ wọ ẹ lọ́jọ́.
Mo jí. Ṣé o wá fẹ́ nà mí ni?
Àwọn ẹlú yìí o, ètò ẹ̀ ṣe yìí kò sígbà tí mi nílùú yìí. Ah, èwo ní bọ̀ gbẹ́gbẹ́ wọn lè máa gbówó kọjá ìjọ pọ̀ òfin gbé dáadáa tó bá mi jọ wò. Èwo ni èwo kí ló ṣẹlẹ̀ gan? Ẹ wá lọ́jọ́.
Àmọ́ kí ló dé tó ń hùwà báyìí?
Báwo ṣe wùwà?
Ẹ kí ló dé tó jẹ́ pé tí Gbénga bá ti wà nílé, ó máa ń ṣe pẹ́pẹ́ fúrú mi?
Ẹ mo mọ̀ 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 ni kò má tà, kò sóbìnrin tí ò ń ṣe bẹ́ẹ̀, kò síyàwó lé tí ò ń ṣe bẹ́ẹ̀. Tọkọ bí bá wà lánàá mo máa pretend. Bẹ́ẹ̀ ni, ẹ bá tó kò sí tó bá jẹ́ ń sè máa tún bú sẹ́kún ni màá tì ní because wà tí yóò dáa bẹ́ẹ̀ ni.
Àmọ́ ojú ayé tó ń ṣe yìí ò dáa.
Kò ń sọ̀rọ̀ ojú ayé bẹ́ẹ̀, mo mọ̀ mọ̀ máa ń parọ́ ni tí dẹ́ tí Gbénga bá wà lé. Ṣé ẹjọ́ kọ́kọ́ mi lé mi kúrò lé, ṣọ́lẹ̀ mi kúrò lé ni? Mo mọ̀ máa ń parọ́ ni kò dẹ̀ máa tà, kò síyàwó tí ó ń parọ́. Tọkọ ẹ̀ bá wà lé. Kò ṣe pé bóyá pé kinní kan yes, mo máa ń pretend tọkọ mi bá wà lé mi rèé pẹ̀lú yín. Ẹ̀yin náà túbọ̀ ẹ sọ fún un náà. Ẹ sọ fún tó bá tún ti dé, màá tún sọ fún pé mi sọ bẹ́ẹ̀.
Túnjí, ṣé bó mọ àdúgbò yìí dáadáa? Bẹ́ẹ̀ni. Mo máa drop ẹ síbí nsìn. Tó bá mi fún ìwé ara ẹ. Ṣó ti yẹ ẹ́ sìn? A máa ní láti padà sílé ẹ̀sìn sí sí sí. Ìgbàgbọ́ ṣé kò sí? Ó wà díẹ̀ bọ̀ tí n bá rí ẹ, máa explain fún ẹ. Mo ní láti padà sílé ìjọ.
Ẹ pè é, tẹ bá pè tó bá tún pè, màá tún bú sẹ́kún lórí fóònù.
Pé kẹ́ ẹ̀ mi ò nídìí láti pè é torí ní tí mo fẹ́ fà jáde nínú ọ̀rọ̀ yìí mo ti mú jáde.
Kí ni?
Ahẹ́n, ò ṣe. Ṣé o rí gbogbo prápápá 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 tó ń dún látàárọ̀ yẹn, gbogbo ẹ̀ pátá lọkọ ẹ ti gbọ́ lórí fóònù yìí.
Èmi bí bá ẹ rìkọ́dì ẹ̀ ni.
Gbogbo ẹ̀ pátápátá ló ti gbọ́ live and direct.
Àmú mi.
Ẹ torí mo tán fóònù yìí sílẹ̀. Máa jẹ́ kó mọ owó èèyàn tó jẹ́.
Ẹdún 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 mọ́ mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Kí ló tẹ̀ ṣe báyìí?
Ìwọ àti tani? Ìwọ àti tani?
Ẹ wá ìjọ nítorí Ọlọ́run, kí ló tẹ̀ ṣe báyìí? Mo kàn bá yín ṣeré níwájú Ọlọ́run, ẹ tún pè é kó ní mo bá yín ṣeré ni.
Èmi ò ń bẹ́ẹ̀ mi ṣeré.
Wàhálà mo bá yín, mo fi gbogbo nǹkan tí mo ní. Ẹ kí lẹ fẹ́ jẹ?
Ọtẹ́ mi fẹ́ jẹ.
Ẹ jẹ́ ìṣe fún yín.
Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyá alájà ẹ̀ tí ìyá ẹ̀ fẹ́ jẹ.
Wọn ò ní ẹ̀yà aláìsàn lóòótọ́.
Ìwọ alákọ̀ọ́rí òṣì yìí, ìyàwó òṣì wa, ìyàwó rádaràda, ọ̀rọ̀ kò lè rí bí ìdúró, ó ti lọ tẹ́fẹ̀tẹ́fẹ̀.
Ẹ jọ mo ṣe fún mi ẹ jọ mọ́mì máa ṣe búfẹ̀ fún yín, oúnjẹ oríṣi 20. Tèmi máa padà ta báyìí, irú èèyàn wò lè báyìí?
Hello.
Hello sir.
Ṣàlàfíà ni?
Good afternoon sir, ẹ káàsán.
Gbẹ̀ngà ńkọ́? Màmá ẹ̀ náà ńkọ́?
Báwo àdáàdì dé wàhálà wà sà o.
Kí ló ṣẹlẹ̀?
Dáàdì, ẹ mọ̀ pé ìgbà tẹ́ ẹ sọ fún mi pé gbogbo nǹkan tí màá ṣe fún mọ́mí, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mi lè ṣe. Ẹ mọ̀ pé ṣàìsí pé kì í ṣe mi dẹ̀ lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ mo wá ṣe so dá ìpè dáàdì mo gbà tí mọ́mì wá jókòó, mọ́mì aṣọ tẹ fóònù, so gbogbo ẹ̀ ní Gbénga gbọ́. So I think ẹ mọ̀ Gbénga dẹ̀ máa wá wàhálà dẹ̀ ní. Èmi ìdẹ́fẹ́ jẹ́ yín lẹ́jọ́ sọ pé kì í ṣe mi ìdẹ́ ní lè kọ̀rọ̀ sí yín lẹ́nu.
Alright, tó farabalẹ̀. Ìwọ ọmọ tó ṣẹlẹ̀, ìwọ ṣá delay action. Fẹ́mi ní 30 to 35 minutes máa bá ẹ̀ ń bẹ̀ yẹn sínsìn nílé yín. Wàá sọ ó pẹ́ jù pátápátá, bóyá traffic delay mi 40 minutes. Ìwọ kan máa fọgbọ́n ṣe rọ̀bọ̀ rebe kó máa delay action kémi fi dé.
Daddy, alára Gbénga ò sí ń bí, wọ́n pè lórí fóònù tó gbogbo bá yẹn sọ̀rọ̀ ó gbọ́ ni sà.
Òjì ọmọdé ò ní rí yá àti bàbá ẹ̀ kó lóun ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ mi ni mo ní kó o ṣe àbí èmi náà ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí? You just delay action for some period of time kémi fi dé. Wà wá rí idán, wà á dá idán mọ̀.
Ẹ máa bọ̀ sà, thank you sir. Okay sir.
Bí mo ṣe ń wọ ẹ, gbogbo nǹkan tó ní ń bí ẹrù jákèjákè tó kò mọ ibi tó wà bí ṣé mo kó mọ ibi tó wà bí mo ṣe wọ ẹ kó wọ bẹ́ẹ̀ kó lọ kó. Orí ẹ̀ dà àbí ṣé mi ló ń pretend fún?
Mi pretend.
Gbogbo bó ṣe ń bú ìyá mi pátápátá, kò sí ìsinmi ògbọ́n bẹ́ẹ̀ o. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí wọn kò sí ìsinmi ògbọ́n bẹ́ẹ̀.
Ṣebí mọ́mì rẹ̀ bẹ̀ lọ́wọ́ mọ́mì náà.
Mọ́mí ẹ̀ má worry, mo ti gbọ́. Mọ́mí ẹ̀ má worry, mo gbọ́ nǹkan tó sọ.
Eré ni, eré ni.
Eré ló ń bá ta sí.
Àwọn it's not like that.
Ṣé tí mi di ṣé mi ò gbọ́ nǹkan tí mo sọ ni? Gbogbo nǹkan tó sọ kọ́ ni mo gbọ́ ni. Eré wo ló bá ta ṣe?
Me.
Ìyá ẹ̀ ìyá ló fi ṣeré. Eré ló eré mọ́mí sẹ́ni mọ́mí sẹ́ni eré ló bá ta ṣe.
Ṣé ní sọ àìkú ní sùúrù?
Mo rò kó yẹ dàrú ọmọ rádaràdà òṣì. Ìyá tó bí ẹ̀mí tó bí ẹ̀mí tó wọ ìtọ́ láǹfààní àti rí mi. Eléyìí rádaràdà yìí.
Èṣù ní yàrá èṣù ní sùúrù sùúrù torí Ọlọ́run. Ẹ Mojí, ṣé ò ní dìde ńlẹ̀ ní sìkò bẹ ọkọ ẹ? Mi ò fẹ́ wá láti dé o, má kó bá mi.
Ó ń pretend ni màmí, màmí ó ń pretend ni eléyìí. Ṣé gbogbo rádaràdà tó ṣe ni màá ká ẹ mọ́ bẹ́ẹ̀ sí?
Mojí, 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 Gbẹ̀gà, Mojí, Mojí, ah.
Let me tell you, Gbẹ̀ngà, let me tell you, gbogbo tíyàwó ẹ ṣe pátápátá, èmi mo ní kó ṣe.
Ẹ gbẹgbẹ ìgbà ẹ
Ẹ̀wẹ̀ mi mo ní kó ṣe sórí ayé ló ń lò yìí.
Ẹ wo Mojí.
Ọmọ yẹn pè mí ní 40 minutes ago. Come here. Ó pè mí 40 fẹsẹ̀ mi tọ́tọ̀.
dájú ló ti ṣubú.
Ọmọ yẹn pè mí 40 minutes ago. Èmi mo fún un ní lífà kíkó bú ẹ. Kí ló ṣe?
Kò yé mi o.
Ó sì bí rẹ lọ.
Kò sẹ́ni tó fọ́.
Ẹ Gbẹ̀ngà, kí ló ṣe?
Kò sẹ́ni tó fọ́.
Kí ló ṣe? Sórí ayé ẹ.
Mo jí, mo jí.
Sórí ayé ẹ. Nígbà tí o ti pa ìyàwó ọmọ ẹ ń sìn, ṣògẹ́t ọmọ ẹ á lọ sẹ́wọ̀n. Ìwà wa lónú ilé ìpẹ́ pẹ́ pẹ́. Ẹ bá bẹ́ẹ̀ sọ ògbọ́.
Ooo, dájú ìwé lẹ́gbẹ́ ẹni kẹ́ bá mi gbé, ẹ bá mi gbé.
Wíwá tó wíwá tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ bá mi gbé. Ẹ wọ
Stop, stop. Sorry, I'm sorry.
Mojí, Mojí, tágbọ̀nrín bá ti sí ọjọ́ kó ẹ máa yẹ. Mojí, Father-in-law is here. Ẹ sọrí mi clearly, sọrí mi clearly. Double double. Tó bá yọ máa bright, tó bá yọ máa bright. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sọrí ilé ayé ìyá Gbénga, sọrí ilé ayé láti kékeré ó kọ́ra ní. Bó fún yàn láṣọ wà kára, bó fún yàn láṣọ wà kára, bó fún yàn lómi wà kára, bó fún yàn lómi wà kára, gbogbo nǹkan kíkara kó ọ̀tẹ́ lọ́rùn láyé rí. Look at yourself. Ìyàwó ọmọ ẹ àtọmọ ẹ ń gbé peacefully. Lẹ́nu 3 weeks tó wá bá wọn lò sí wàhálà ti dé. Àbí? Wọ́n ìyá Gbénga, ọmọ tó ṣẹlẹ̀, wọlé lọ, páàkì ẹrù ẹ̀, àpàdà sí wá sí.
Irọ́, ẹ má jẹ́, ẹ má tí jẹ́ kí n lọ báyìí. Ẹ jẹ́ kí n tọ́jú ìyàwó mi.
Ẹ má lọ, mo ti wọ òkè.
Ó ló ń ti wọ òkè o.
Irú ẹ bá mi bẹ̀ ẹ́ ni, ó sì ń bínú ni.
You see, orí fìrìfìrí kú sí, orí fìrìfìrí kú àtẹ̀wọ̀n, ààrẹ rọ̀, ó sọ kọ́m, àbí? Ọlọ́wà jẹ́ kó lè ṣe bẹ́ẹ̀ for life. Kò má tún change tó bá yá. Mojí, Mojí, grandpa is talking. Forgive her. Ẹ jẹ́, ẹ jẹ́, Gbénga, correct. You're a man. Your man, forgive your wife. Èmi ni mo kọ̀ kí yẹ kó lè kẹ́kọ̀ọ́. Okay? God bless you.
Kí la lè fi wà wẹ́ o? Ìwà ẹni ní tẹ́nitẹ́ni, ẹ̀ẹ́fín ní ìwà rárú, àmì ìdánimọ̀ ẹ̀dá ni. Tá bá ń sọ pé ká fi wà kún ayé ṣe, ká ṣe pẹ̀lẹ́ o, kó má lọ di dọ́bùdọ́bù o. Ìgbà pẹ̀lẹ́ kì í fọ́ o, àwọn pẹ̀lẹ́ kì í yá. Ohun abá fẹsọ̀ mú o, ìrọ̀rùn ní gbọ́dọ̀la. Ẹni abáwádé là ń bàrẹ́lé, ẹni ajá bá wà lájà ń bà lọ. Pàtàkì fẹsẹ̀ rẹ̀ sílẹ̀, ìyẹn ti ń dájú. Èéfín ni wà dandan ni àárọ̀. Ẹni ò bá wá fi wà kún wáyé ṣe, ohun tó máa sọnù ló pọ̀. Ẹ̀dá kan ò máa lè tẹ́wọ̀n lọ́rùn o, kẹgbà o. Kí la lè fi wà wẹ́ o? Ìwà ẹni ní tẹ́nitẹ́ni, ẹ̀ẹ́fín ni wà rárú, àmì ìdánimọ̀ ẹ̀dá ni. Tá bá ń sọ pé ká fi wà kún ayé ṣe, ká ṣe pẹ̀lẹ́ o, kó má lọ di dọ́bùdọ́bù o. A kì í gbélé ẹni ká fọrùn rọ o. Àfọwọ́fà tí ẹ rí ẹ ló ṣàyédògún. Òkúròrò kì í kóyànjọ, ó mú ni.